Ọwọ́ ọlọ́pàá tẹ ògbólógbòó adigunjalè márùn-ún. Akóló iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa ní àwọn afurasí ògbólógbòó adigunjalè márùn-ún kan, Abdullahi Umar, Muritala Adamu, Najari Sheikh, Dalaha Bashir àti Nasiru Mayau wà báyìí. Ẹ̀sùn ìdígunjalè ni wọ́n fi kan gbogbo wọn. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró ọlọ́pàá ní Jigawa, ASP Abubakar Isa, fi síta tó tẹ Aláròyé lọ́wọ́ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù yìí ló ti ṣàlàyé pé lọ́jọ́ 5 oṣù kejìlá yìí làwọn adigunjalè tó tó mẹ́jọ níye pẹ̀lú onírúurú ohun ìjà olóró ya wọ ilé ẹnìkan tí wọ́n sì jí mílíọ̀nù 1.5 náírà, ₦1.5 million, àti ọ̀kadà méjì gbé lọ. Ó ní ọ̀sẹ̀ yìí lọ́wọ́ tẹ àwọn afurasí adigunjalè náà lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá gba ìpè pàjáwìrì láti ọwọ́ ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà tó mú ẹ̀sùn lọ sí tẹ̀sán Gàríkì pé àwọn adigunjalè náà ń ṣòro bí agbọ́n, táwọn ọlọ́pàá sì bẹ̀rẹ̀ ìwádìí, èyí tó mú kí wọ́n rí afurasí márùn-ún mú, tí wọ́n sì rí owó ọ̀hún àti ọ̀kadà náà gbà padà lọ́wọ́ wọn. Ó ní lára àwọn èròjà tí wọ́n bá lọ́wọ́ àwọn afurasí ọ̀hún ní ìbọn ajísunkun iná méjì, ọ̀kadà méjì, fóònù Infinix ẹyọ kan àti ẹgbẹ̀rún lọ́nà 303 náírà, ₦303,000. Isa ní lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní àwọn afurasí náà jẹ́wọ́ pé lóòótọ́ làwọn jẹ̀bi ìdígunjalè tí wọ́n fi kan àwọn. Ó ní lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí, àwọn yóò taari wọn lọ sílé-ẹjọ́ kí adájọ́ lè ṣèdájọ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.